Ó ní mo rí kí lọ́ọ̀kan, mo yọ̀ bí èṣe, mo gún láyọra, èmi ọmọ pọ́nmọ olóore gbà wáṣẹ̀ ní è. Adíá fún Ọ̀rúnmìlà níjọ́ tí ń tòde ọ̀run bọ̀ wá sílé ayé, yọjẹ lálékè lóde sáláyé. Ó ní ojú oró ní ìlékè omi, tìtà ní alẹ́. The refrain is tiwa ní alékè. So anytime I say tìtà ní alẹ́, everybody will repeat after me:
Tiwa ní alékè.
Ó ní ojú oró ní ìlékè omi, tìtà ní alẹ́. Òṣìbàtà náà lélékè odò, tìtà ní alẹ́.
Tiwa ní alékè.
Aṣọ funfun ní òlékè aṣọ dúdú, tìtà ní alẹ́.
Tiwa ní alékè.
Àtà ní òlékè ilé o, tìtà ní alẹ́.
Tiwa ní alékè.
Lékèlékè ní òlékè ẹyẹ, tìtà ní alẹ́.
Tiwa ní alékè.
Tiwa ní òlékè wọn, tìtà ní alẹ́.
Tiwa ní alékè.
Táwo ní òlékè wọn, tìtà ní alẹ́ o.
Tiwa ní alékè.
It simply goes like this. It's that I'll narrate it literally.